الشيطان الرجيم.
Welcome to my palace.
Bí ọba ti ń gbé báyìí, kò ní kó máa tọrọ àlùjọ náà, àlùjọ náà lẹ ń gbé. Ẹ pọ̀, ẹ kú wọ, ẹyọ kan yóò fọ ọ̀pá aṣọ mọ́ rekete.
Ìwọ ni Ikra, right?
Bẹ́ẹ̀.
Ká ni ẹ?
Fẹ́yí. Ó dẹ̀ ṣọ́ pé school ẹ̀sìn ló ń lọ.
Bẹ́ẹ̀ni.
Àbò níbòmíì tó ń lọ tó ń parọ́ pé school ẹ̀sìn ló ń lọ.
Ìbọn mi ibi tí báwo?
Do you have a boyfriend?
Àwọn ẹbí ò ní jèrè ẹ. Gbogbo ẹ̀ tó kù náà family ẹ̀ kò sí tó máa ṣe yẹn.
Fẹ́yí, ṣó sick ni? Fẹ́yí! Sórí kínní yìí, ẹ̀kọ́ lé ni wọ́n pè home training. A ní láti kọ́ ọmọ ní gbogbo kínní láti ilé.
Ohun kí ló dé gan? Pété wà cranky.
Ikra, èmi yá ẹ̀.
Yes now.
Ẹ ba komai ai. A kara taba, a kara kudi kenan. Double dose, double money.
Wèrè wo leléyìí?
Ìjọ tí mo ti pàdé ẹ, òun ni mo ti hug orí burúkú.
Ṣọ́rọ̀ ẹ sí mi ni. Ṣọ́rọ̀ ẹ sí mi ni jọ̀tọ̀rọ̀ ọlọ́ọ̀dẹ fẹ́mi àti ìdílé mi lọ́rùn lẹ̀.
Kí ló ṣe ẹ́? Ṣé wọ́n ló mọ̀ wọ́n ni? Ṣe mo ní wá fún Ayọ́lá ni?
Ẹ má bínú o, mi ò mean láti sọ̀rọ̀ sí yín, but tí brain ò bá ṣọkùn ọ̀nà fún yín, at least ó yẹ kójú ṣọ̀nà fún yín pé this is wrong.
Ẹ má ever fi ẹnu rádaràda, ẹnu orógbó yín tó rùn yẹn, ẹ má ever fi bá mi sọ̀rọ̀ mọ́.
O ò lẹ́kọ̀ọ́.
Tó bá ti tọrọ bá ti ṣẹlẹ̀ báyìí, àgbékalẹ̀ máa ń wà very very important. Ó máa gbé bẹ́ẹ̀ sílẹ̀ gbọ́rọ̀ kalẹ̀.
Lanre. Pressure yẹn pọ̀ lára mi gan.
Báwo ló ṣe rò pé mọ́mí ẹ̀ ṣe ń fi ẹ̀ báyìí sìn?
Disrespected, hurt, and broken.
Ta ló lè fún àwọn pípín yẹn ní kóòdù wa tọ́jú wa mọ bẹ́ẹ̀sì wa dé nǹkan máa bọ̀ọ̀sì wa?
Ẹ wá kù. Stop. Stop. Ikra. Stop.
What's going on here? What is going on here?
Ta ló sọ̀rọ̀ ń sìn?